Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Fathia Balogun, Yomi Fabiyi, Kẹ́mi Àfọlábí àtàwọn ikọ̀ òṣèré míì kẹ́dùn ikú Sàké. Obìnrin kan gan mọ́ná ní ibùdó ìgbafẹ́ ọmọdé lọ́jọ́ kejì Kérésì, ìjọba Èkó faraya. Mo kiri ọsàn kí n lè tọ́ ọmọ mi ní ilé ìwé, àmọ́ wọn ò jẹ́ kí n jẹun ọmọ, Màmá Bọ́láńlé. Ọ̀pọ̀ ìkàn ìṣeré ni wọ́n ti dárò gbajúmọ̀ òṣèré Alhaji Kamal Adébáyọ̀ Sàké tó jáde láyé. Alhaji Kamal Adébáyọ̀ tí ọ̀pọ̀ mọ̀ sí Sàké Warrior jáde láyé lọ́jọ́ Ìṣẹ́gun ọjọ́ 27 oṣù kejìlá ọdún 2022. Fathia Balogun nínú ọ̀rọ̀ ìdárò tirẹ̀ fi àwòrán aṣàfihàn ẹkún sí ojú òpó rẹ̀ pẹ̀lú àwòrán àbẹ́là tó ń jó nínú òkùnkùn. Ó wá kọ àkọlé "Irú ayé wo lèyí, Sàké Ọlọ́run" sí orí àbẹ́là náà. Nínú ọ̀rọ̀ ìkẹ́dùn tí òun pẹ̀lú kọ sí orí ayélujára, Kẹ́mi Àfọlábí ní "Háà, rárá o, kò yẹ kó jẹ́ Sàké." Bákan náà ni ikọ̀ òṣèré Jídé Kòsọ́kọ́ pẹ̀lú kẹ́dùn ikú òṣèré tíátà náà pẹ̀lú àdúrà pé kí Allah tẹ́ sí afẹ́fẹ́ rere ló kọ sórí títì rẹ̀. Nínú ọ̀rọ̀ ìkẹ́dùn tí òun kọ sí ojú òpó Instagram rẹ̀, gbajúmọ̀ òṣèré àti olóòtú eré sinimá Yomi Fabiyi ní ó dìgbà kan ná Sàké Warrior, Wabillahi Kabar Sunre akọni ọkùnrin. Bákan náà ló tún kọ sí àkọlé mìíràn pé ikú akọni náà tó pè ní ẹ̀gbọ́n mú ìrẹ̀wẹ̀sì bá òun. Nínú ọ̀rọ̀ tirẹ̀, òṣèré sinimá Fúnṣọ́ Adéolú kẹ́dùn pé "Háà, ìbànújẹ́ ńlá lèyí, kí Ọlọ́run fún ní ìsinmi." Gbajúmọ̀ òṣèré tíátà Alhaji Kamal Adébáyọ̀ tí ọ̀pọ̀ mọ̀ sí Sàké ti jáde láyé. Musiliu Akínsànyà tí ọ̀pọ̀ mọ̀ sí MC Olúọmọ tó jẹ́ ìkan lára àwọn ọ̀rẹ́ olóògbé náà kéde ikú gbajúmọ̀ òṣèré náà lójú òpó Facebook rẹ̀ lọ́sàn-án ọjọ́ Ìṣẹ́gun. Lọ́jọ́ Ajé ni obìnrin kan tí a kò lè sọ orúkọ rẹ̀ pàdánù ẹ̀mí rẹ̀ lẹ́yìn tí iná mọ̀nàmọ́ná gbé ní ibùdó ìgbafẹ́ àwọn ọmọdé kan tí wọ́n pè ní Wonderland. Agbègbè Àpápá ní ìlú Èkó ní ibùdó ìgbafẹ́ ọ̀hún wà tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé níbi ayẹyẹ ọdún Kérésìmesì tí wọ́n gbé kalẹ̀ fún àwọn èèyàn láti gbafẹ́ ní ìlú Èkó. Kété tí ìṣẹ̀lẹ̀ náà wáyé ni àwọn èèyàn tó wà níbẹ̀ lásìkò náà sáré kúrò ní agbègbè ọ̀hún. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà ni ìjọba ìpínlẹ̀ Èkó ti pa á láṣẹ pé kí wọ́n ti ìgbafẹ́ ọmọdé Wonderland pa, kí wọ́n dá gbogbo káràkátà wọn dúró lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ tó ń mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó, Láre Májọlá, ní àwọn gbé ìgbésẹ̀ náà láti dáàbò bo àwọn ọmọdé lọ́jọ́ iwájú èyí tó lè pa wọ́n lára. Májọlá wá kọ̀rọ̀ ojú sí olùdásílẹ̀ ibùdó ìgbafẹ́ náà Ezekiel Adamu fún bó ṣe kùnà láti tẹ̀lé ìlànà tí àjọ ọ̀hún fi lélẹ̀. Ó ní ọ̀pọ̀ ìgbà ni àwọn ti pe olùdásílẹ̀ ibùdó ìgbafẹ́ náà wá sí ìpàdé pé kó ṣe ohun tó tọ́ láti rí pé irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kò wáyé, ṣùgbọ́n wọ́n ní ó kọ̀ láti tẹ̀lé gbogbo ìmọ̀ràn wọn. Ìyá Bọ́láńlé Raheem, agbẹjọ́rò tí àwọn ọlọ́pàá gbẹ̀mí rẹ̀ ní agbègbè Àjà ní ìlú Èkó, ti ṣàlàyé ohun tí ojú rẹ̀ rí lásìkò tó ń tọ́ àwọn ọmọ rẹ̀, pàápàá kó tó di pé Bọ́láńlé Raheem kẹ́kọ̀ọ́ gboyè lẹ́ka ìmọ̀ òfin tó sì di agbẹjọ́rò. Màmá Bọ́láńlé sọ̀rọ̀ yìí nígbà tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Abíọ́dún Alábí ṣe àbẹ̀wò sí ìdílé olóògbé náà. Nínú ọ̀rọ̀ ìyá olóògbé Bọ́láńlé Raheem, ó ní òun kiri ọsàn ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti rí pé ọmọ òun di agbẹjọ́rò. Ṣùgbọ́n ó ní ó ṣe òun láàánú pé ìgbà tó yẹ kí ọmọ òun sọjọ́ ni àwọn ọlọ́pàá gé ẹ̀mí rẹ̀ kúrú. Nínú àwòrán tí iléeṣẹ́ ọlọ́pàá fi léde nípa àbẹ̀wò kọmíṣánná ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ni ọ̀rọ̀ náà ti jáde. Àwọn olùbánikẹ́dùn náà sì ń rọ ìyá olóògbé náà láti fi ọ̀rọ̀ náà sílẹ̀ fún Ọlọ́run láti jà fún. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Fathia Balogun, Yomi Fabiyi, Kẹ́mi Àfọlábí àtàwọn ikọ̀ òṣèré míì kẹ́dùn ikú Sàké. Obìnrin kan gan mọ́ná ní ibùdó ìgbafẹ́ ọmọdé lọ́jọ́ kejì Kérésì, ìjọba Èkó faraya. Mo kiri ọsàn kí n lè tọ́ ọmọ mi ní ilé ìwé, àmọ́ wọn ò jẹ́ kí n jẹun ọmọ, Màmá Bọ́láńlé. A rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélérè.